Audio Jungle. Audio Jungle.
Ẹ̀yin ọmọ bàbá Èkó, ṣé bẹ́ẹ̀ sì ṣe máa wà fún àyín ìran rèé tí ó sọ̀rọ̀ ẹ̀dájá tí ó máa bú everybody jẹ? Ṣé bẹ́ẹ̀ ṣe máa wò yàn rèé tí ó máa fi ẹ̀sín àti ìdọ̀tí tí ó máa fi ṣayọ̀? Ẹ sì ń pè láàfà gbogbo ayé. Ẹ dẹ̀ ń sọ pé n tó ń ṣe yẹn normal. Kálájá ó má jẹ́ èso, kálájá kó má jẹ́ èso. Bisimilahi rahman rahim. Ọlọ́run sọ fún Anabi sallallahu alayhi wa sallam pé inni haramtu dhulma ala nafsi wa ja'altuhu baynakum muharrama fala tadhalamu. Ọlọ́run ní mo ṣe àbòsí, mo ṣe léèwọ̀ fẹ́mi ara mi, mo sì ṣe léèwọ̀ láàrin ara yín náà, ẹ má ṣàbòsí ara yín. Lórí ọ̀rọ̀ bàbá Mufti àti bàbá Èkó, dẹ́ wà dẹ́ wà wú wà rẹ̀ mọ̀ tó papọ̀. So ẹ̀yin bàbá wa ń lọrin, àkọ́kọ́ náà èmi wò pé ó jẹ́ kí n sọ sọ̀rọ̀ náà, mo ti ń wò tó pé kò kàn wá, àti kíní àti kejì kò sí kankan táwa tá a jẹ́ fáǹsì wọn. Níbòmí anabi sallallahu alayhi wa sallam, anabi ní unsur akhaka zaliman aw mazluma, ràn ọmọ ìyá rẹ tó ṣàbùsí lọ́wọ́ abẹ́ni tí wọ́n bá ṣàbùsí fún. Àwọn sábẹ́ wa ọ̀gá káàtì ẹ̀gbẹ́ni tí wọ́n ṣàbùsí fún, báwo la ṣe wá ran alábòsí lọ́wọ́? Anabi náà ní kò di lọ́wọ́ mú kó má lábòsí yẹn ṣe mọ́. Ẹ̀yin bàbá wa ń lọ ní ìdákẹ́ yín yìí ó nítumọ̀ mi. Ẹnìkan lẹ òkò mọ́yàn, ó ń fọ́ yàn létí. Ẹni tó wá lẹ òkò mọ́ yẹn, ẹni ẹlẹ́ tó sọ fún pé ó máa mú wọn ra ni o. Ìyẹn ajẹ́pọ̀wé lágbáwá nìyẹn pé darabani fàbákà wàsàbákọ̀ ni wàṣítàkà. Ẹni yìí ló náyàn oníké, wọ́n jọ sáré ìdíje, ó ti gba wájú, oní tún pariwo yìí. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé bàbá yìí, kí lẹ fẹ́ fàyè yín ṣe náà? Gbogbo ayé ń ṣe tẹ̀fsíìr, wọ́n ń ṣàwọn èèyàn láǹfààní mímọ̀, ìwọ́dẹ̀ jókòó pé ó fẹ́ gba tẹnìkan jẹ́, ṣé wọn náà wà lè ga? Alhasud la yasud. Gbogbo ẹni tó bá ti gbérù ní tí bàbá Èkó gbé dání yìí, àtúbọ̀tán ẹ̀ náà ní ti wò yẹn. Àwọn ò sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí bóyá torí pé ìkankan náà àwọn méjèèjì rárá o. So ní tá a jọ gbé dání yàtọ̀, àmúdodo àti ìjọmọ ẹ̀yẹ́sìn tí Islam ti kọ́ wa, tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀, báwo la ṣe ṣe? Wa in ta'ifatani minal mu'minina iqtatalu fa aslihu baynahuma. Táwọn ikọ̀ méjì nínú mùsùlùmí, àwọn olùgbàgbọ́ òdodo, tí wọ́n bá jọ ní gbọ́n mi ò tó, gbọ́n mi sí omi ò tó, ẹ ṣàtúnṣe láàrin wọn. Tí kan bá wá lé wá yarí kó wọn ò ní gbọ́, òun ó máa ṣe aburú yẹn lọ ni, ẹ kọjú ìjà sí i. Kí ọkùnrin yìí gbé fún yín tí ó fi máa ju ẹ̀sìn Ọlọ́run ọba àlekè ọlá lọ, tóun fi wá jẹ́ àṣẹmọ́lù? Àmọ́ òun lè máa ya àwọn èèyàn láṣọ, ó lè máa tọ́ wọn bọ̀ wọn lára, ó lè máa parọ́ mọ́ wọn, káwọn èèyàn sì dákẹ́. Ẹ̀yin àáfàá wa ń lọ ni, kí ló dé? Kí là ń wò? Ẹ̀yìn gbà tí bàbá ti wá ṣayé láǹfààní yẹn, kọ́mọ́dẹ̀ máa ba ayé àwọn èèyàn jẹ́ náà. Bàbá rán aṣọ fáwọn èèyàn, aṣọ iyì, aṣọ ẹ̀yẹ, kọ́mọ́dẹ̀ rẹ̀ sí fàyà ká máa wòran, kó máa fi ẹnu gún àwọn èèyàn bí ìgbà téèyàn gún èèyàn lọ́bẹ, kó máa fa àwọn èèyàn láṣọ ya láì ṣe wèrè, sùkálẹ̀ máa wòran. Yorùbá gan ní abá ní àwọ̀ wèrè ràn kó sìnkú yẹ yóò bá nǹkan jẹ. Kí ló dé? Kí lọkùnrin kí ló já mọ́ gẹ́gẹ́? Mi fẹ́ mọ̀. Kó sí ní tó jẹ́ kí mi ó sọ̀rọ̀. Mo ti ń wo dírámà yẹn, àfa kan ó jẹran ara èèyàn. Ìwọ mọ ẹnìkan tó jẹ ẹran ara èèyàn tí ò léegun, ó sì rẹkọmẹ́ndì ẹnìyẹn kó máa darí àfíàsà àwọn mùsùlùmí, ajákálá bùsì yẹn. Ìwọ mọ ẹnìkan tó ní ẹdán lé tí òun ó mú ìyàwó mọ ẹ̀kan, òun náà mẹyọ kan, ó wá sọdókò tẹ̀fsíìrì tó yẹ kẹ́ ẹ ti máa tú ìmọ̀, ẹ̀dẹ̀ sì ń fi àbùsí ṣe ayọ̀. Ẹ̀dẹ̀ bẹ̀rù bínú Ọlọ́run. Ẹ̀yin kan náà wá jókòó ń bẹ̀, ẹ̀ máa wá ṣe Allahu Akbar. Àbòsí pa wọ́n pọ̀ wọ́n dọ̀rẹ́, rí kì í ṣe pa wọ́n pọ̀ wọ́n dọ̀kan. Kí làáfà yìí ṣe fún yín náà? Ó sọ pé tó bá bú sàbẹ, ó ti ní contrary opinion pẹ̀lẹ́yìn tá lẹ́yìn gẹ́gẹ́ tẹ́ fẹ́ sọ̀rọ̀ ayé authority inú ẹ̀sìn. Wọ́n máa ń túmọ̀ ta ni? We need to know. Ẹ̀ torí pé òun ò dẹ̀ ti bá yín bú sàbẹ, kò bá yín sórí ibú, torí ànábìlẹ̀ tó bá ti bú sàbẹ òní òfò ní, kò bá yín bú sàbẹ, ó sì padà ń bí ti ń ṣe nítorí òun fẹ́ náà nìyẹn náà. Ọlọ́run ní gbogbo ẹni tó bá ti túbá, walam yusirru ala ma fa'alu wa hum ya'lamun. Àwọn tí wọn kì í dúró pé a ti ṣe, a ti ṣe nìyẹn, bíi ti bàbá Èkó alágídí òfò yìí tí ó mọ̀ sọ pé òun ti ṣe nìyẹn, ẹ àwọn ènìyàn sọ̀rọ̀ ká tún kó jẹ mọ́, orí ibu ní jẹ́ bẹ́ẹ̀, ìgbéjìnà sí kí Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Ó sọ tí ò da láti wá sọ pé tí mo sọ yìí, ẹ má bínú. Al-aqilu idha akhta'a yata'assafa. Tó ní làákàyè bá ṣe mistake, ha bó ní làákàyè tí ìsàmùkú mẹ́kọ ọlọ́pọlọ dì tó bá ṣàṣìṣe, ẹ má bínú, n tí mo sọ yìí ò rí bẹ́ẹ̀ o, òdodo rí o. Amma al-jahil as-sakhif al-gabi, Alhandakuki idha akhta'a yatafalsafa. Àmọ́ pònú amukun mẹ́kọ agbójúlógún fi rẹ̀ fóṣìta, tóun bá ti ṣe mistake, yóò máa wá nǹkan, yóò máa wá bí ó ṣe máa farun wájú pọ̀ mọ́ tìpàkọ́. Wọ́n ní sọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀dẹ̀ ń ṣe orí burúkú. Kùtìbà alaykum siyam, òun náà lẹ tú débi pé ẹnìkan jẹran ara èèyàn, àbí? Kùtìbà alaykum siyam, òun náà lẹ tú débi pé ẹnìkan lóòṣà kan lé, ẹnìkan láwo lé, babaláwo kan. Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Wọ́n fi ṣe ní ó ṣe jẹ́yìn nìkan. Ẹ wo maturity àfa wa dáadáa yìí, ẹ wo maturity yẹn. Yukhatibu ní sẹ̀fíhù bí kulli qubhin. Ajápọ̀rọ̀ ìmáàmù Ṣáfì yìí gan, a rí practical example lára bàbá mufti yìí. Àwọn onídàrúkọ èèyàn, ẹ̀ńtẹ́yìn náà bá lè fill gap yẹn síbẹ̀, àsẹ̀fíhù nínú orin ìmáàmù Ṣáfì yẹn, ẹ fill ẹ̀ síbẹ̀ náà àwọn méjèèjì. Mi ò ní dá lóhùn, wa akrahu an akuna lahu mujiba. Mi ní dá lóhùn. Àìdá lóhùn mufti yìí ní tún jẹ́ ọmọ kíní yẹn ń dùn bọ́dọ̀ rẹ̀ dẹ̀ ṣe rí nìyẹn. Ò ní tó fẹ́ ọ̀fà yìí mọ́. Ọlọ́run ti gbaṣọ yìí yẹn lára ẹ̀, wọ́n tún máa tún ṣe jákujàku kiri. Ọlọ́run ti gbaṣọ ìyẹn lára ẹ̀. Bàbá Èkó ó ti gbà á kó kó bẹ́ẹ̀. Afáwa mufti Sheikh wa Suleiman Farouk Oníkíjìpá Almiskin Billah, nǹkan kò ní ṣe yín. Ọlọ́run ó tún jẹ́ ẹ máa wà dáadáa jù báyìí lọ. Láti yan àwa kì í ṣe fáànù yín o, àmọ́ mùsùlùmí tí kò fábùsì òun làwa, ọmọ Ìlọrin tí ò sì fẹ́ ìrẹ́jẹ òun làwa. Wọ́n ní tẹ̀dẹ̀ máa ń kọ kiri yẹn kò make sense anyway. Wà nùkìrù in shi'na ala nasi qawlahum tálẹ́yìn tẹ́yìn ó fi sọ̀rọ̀ tí wọ́n lè fi kó sí lẹ́nu padà nígbà tó ti yájú sọ́ba àlọ́rin ìjọ yẹn náà. Aṣọ yìí ẹni àpọ́nlé lèèyàn máa tàpọ́nlé fún eléyìí ìṣẹ́ni àpọ́nlé. Idha anta akramta al-karima malaktahu, ẹni àpọ́nlé ó mọ iyì àpọ́nlé. Ipò tẹ́ni yìí wà, ọba àlú ló fi síbẹ̀. Ipò tẹ́ni yìí wà, ó ṣe ó ṣe àti gbà bẹ́ẹ̀. Kí wàá ló jẹ́ láti mọ̀ fàlàṣọ ya níjọ́ tí ó tiẹ̀ náà jọ àdó sí ẹ lápò yìí, naftarid wanusalim jadala. Ok, wọ́n jọ àdó sí ẹ lápò lóòótọ́. Níjọ́ tó jọ àdó sí ẹ lápò yẹn, tí gbàgbó ẹ dẹ̀rọ̀ mádùn yẹn, ó ṣiṣẹ́ tó fẹ́ kó ṣe àbí ó ṣe? Àbí ìjà dé lórí dòwe, ó wá ṣe títí ẹni ò rí tiẹ̀ rò. Tẹ̀zídù sàfáàtàn wáyẹ̀zídù hilman. Ìwọ wá agọ ẹ wá ń pọ̀ sí, àwọn èèyàn wá ń wù ẹ láwò sunkún, òun wo rẹ láwò rẹ́rìn. Ìjókòó tẹ̀sí wá di ìjókòó ọ̀tẹ̀, ó di ibi tẹ̀ tí ń fi òdó yẹn gan. Ẹ̀yin kan náà ní tó bá bá kìnìún kan ó bá ka ẹ̀yin ò lásìkò, ẹ̀yin ò lásìkò, ẹ̀yin sùn láì ṣe pọ̀mọ́ lóorùn yà. Àdánwò tẹ́yìn tú nìyẹn. Débi tí Ramadan dà lé mi, ẹ̀ tí ì rí ìmọ̀ olóríire kan tú sáyé. Àwọn èèyàn dẹ̀ ń pé síbẹ̀, wọ́n dẹ̀ ń ṣe Allahu Akbar lórí kìnnì. Wọ́n fàbùsì sí yín. Inú tó wá tírígà, torí mo ti ń wo dírámà yẹn, mo pé ẹni tó ń sọ̀rọ̀ yìí ò nítumọ̀. Sẹ́mọ̀ tí ẹni tó bá ń sọ̀rọ̀ bá ti nítumọ̀, èèyàn ní fọ̀rọ̀ yẹn náà nítumọ̀. Ṣóyé so ọ̀rọ̀ tákù wọn bá sọ ní òde ọ̀run ló ti wá. So tẹ́nìkan tí ò jámọ́ kankan bá ń àṣẹfì èyí ni àrùwá ìbìdọ̀, tẹ́nìyẹn bá ń sọ̀rọ̀, ẹ̀yìn ní ká ọ̀rọ̀ ẹ̀ sí. Àmọ́ mo ti rí pé kan náà àwọn kèfèrí tí wọ́n máa ń ṣépè fọlọ́n fún ànábì, wallahi thumma billah, inú àwọn tí máa ń ṣépè fọlọ́n fún ànábì, tí máa ń fa ànábì ìṣoríṣiríṣi tọ́lọ́wọ́n ọba àlekè ọlọ́ọ̀dẹ fàbùkù àbùkù ànábì wa, inú wọn wọ́n pè lólòfò Èkó. Gbogbo àwọn guys ẹ̀kọ́ TikTok wà láwọn máa ń ṣàdúrà fún bàbá Èkó, wọ́n máa ń ṣàdúrà fún nígbà wọn mọ̀ pé òyòrí àwọn jọ jọra wọn. Ah, Ọlọ́run mọ̀jà ara padà sí ibùsànù wa. So ọkùnrin yìí wá comment, orúkọ ẹ̀ náà lẹ ti rí yẹn, Kúnlé Mazo, inú àwọn aláṣìṣe tí máa ń bú Ọlọ́run bú ànábì ni. Kódà níjẹta oníjẹta ó sì ṣẹ̀sín, ó lóun fẹ́ defend àṣìṣe, ó yá sọ àǹfààní àwọn òòṣà ṣe kinní kan, ó ń takò ànábì, kò sí wàhálà fún wa lẹ́rìí, ó bọ́ọ̀lẹ̀ fún rẹ̀. Mo wá pàdé ẹ̀ níbi platform kan tí mo wà lénìí fún mọ̀bìlá, ó sì kọ́ síbẹ̀ pé òun náà lẹ́ka yẹn mufti láàárọ̀, ẹ̀rín ènìyàn tí kò lè gun lálẹ́.
Níbo ló wà bẹ́ẹ̀?
Àwọn leader yín ni, àwọn leader yín. Ẹ ṣé wọn sọ ni pé ọjà èèyàn tí ó lè gun lálẹ́, wọ́n dẹ̀ jẹ́ mú kí Ìlọrin.
Níbo nìyẹn wà? Níbo lẹ rí yẹn wà?
Ẹ lọ tẹ̀jẹ̀, wọ́n ti dára wọn lóhùn.
Question wa ni pé
Wọ́n ti dára wọn lóhùn. Wọ́n ti dára.
Question wa ni pé àwọn àǹfààní àwọn òrìṣà
Òrìṣà yẹn náà ni agbára òrìṣà ọlọ́gbà. Ẹ pé ó fúnyàn lágbára láti lè di mufti ni. Ó fúnyàn lágbára láti lè di mufti.
Ọ̀rọ̀ yẹn ò lè nà ó. Wọ́n ní kẹsàn-án nǹkan tó ṣàmúwá fún wa lẹ̀ Yorùbá ni nà ó. Ọ̀rọ̀ yẹn ò lè.
Bàbá Èkó, Ọlọ́run ó bi ẹ léèrè, ó sọ fọlọ́run, ẹni yìí wàá dáhùn, ó wá ń wò yín ràn.
Ẹ ṣe ń rán ajá kì jáde lẹ́yìn gbogbo yín dìde, ẹ ṣáà ń support àfọ àti yín ìṣá ni ẹ bá débi ìbínú Ọlọ́run yẹn náà tó ti dá sí ẹ bá débẹ̀. Can you imagine kí kèfèrí ó máa kọ ilé yìí nígbà tí wọ́n kún sọ̀rọ̀ ò dárúkọ, àmọ́ mọ́ tó ń bá wí inú ni bí nìyẹn ní ó pa ẹ́ dànù. Àfààní kayfa sabilu ila mardati man ghadiba min ghairi jurimin wala na'rifu lahu sábàbà. Ẹ bí léèrè pé kílẹ̀ ní í ṣe fún kò sí. Imú kan bí nígbà tẹ́ni yìí jáde pé ọ̀rọ̀ tó ń sọ o, ojú màálù o, ẹ̀yà fi òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Oríire nìyẹn, ar-ruju'u ila al-haqqi fadila, kéèyàn ó padà síbi pé òdodo rí, oríire ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ túbọ̀ mi tó sọ, ó ní that means lẹ́nu tiẹ̀ kinní kan cannot give him wealth, he has to chop ẹrin èèyàn tí kò lè gun lálẹ́. Ṣètò máa bẹ̀ sí ààrẹ sí yín tó má tiẹ̀ kọ́kọ́ mú bàbá Èkó yẹn, ó lọ sọ bí tó ti rí. O mọ̀ pé nìkan ṣàwo, o mọ̀ pé nìkan jẹrẹ èèyàn, o mọ̀ pé nìkan ní àìdán lọ́wọ́, ó dẹ̀ tún ń ṣe fáàrí pé ìwọ ló fi jẹ, ìwọ ló recommend ẹ̀ fún yẹ̀sìn. Ajẹ́pálábùsì ni Ọlọ́run sì lálábùsì ò ní jèrè. Ẹ wá fẹ́ sọ ìsìn Ọlọ́run dín tẹ́ fi mọ̀ kaskos ó gbogbo Ọlọ́run bẹ́ẹ̀ sọ fún ànábì náà, wa ma aktharu nnasi walau harasta bi mu'minin. Gbogbo èèyàn ò lè gbà tiẹ̀, gbogbo èèyàn ò lè jólùgbàgbọ́ òdodo. Kí ni wọ́n fẹ́ kí gbogbo èèyàn fẹ́ kọ́ àwọn èèyàn sòdí pẹ̀lú agídí, pẹ̀lú àìníwà, pẹ̀lú àìmọ̀kan, pẹ̀lú òdó, pẹ̀lú sọ nínú yìí? Ṣé òbó òwò easy sọ́nà tí bàbá tiyín fi kó wọn jọ nìyẹn? Wa everybody, kò wá sẹ́nìkan tó tiẹ̀ wá save lọ́dọ̀ ẹ̀, kò tiẹ̀ wá sẹ́nìkan tó tiẹ̀ wọlé bá jẹ́ ń tijú ẹni ò lóní tìjú, ò lóní báwí, ò lálàfisùn. Tí wọ́n tó bẹ̀rù Ọlọ́run, tó bẹ̀rù ò bẹ̀rù ẹ̀sìn Ọlọ́run láti máa bàjẹ́ ló bẹ̀rù ọmọ ẹ̀dẹ́ yẹn? Kò sí nǹkan kan tó já mọ́ nínú mímọ̀ ju kọ́ máa jà yẹn láṣọ lọ. Ẹ jẹrin èèyàn, èyí náà wá ń bá já, inú yín dùn, ẹ ń hó àbòsí nìyẹn. Nínú tó dáì ká wá rí act nìyẹn pé nígbà tí mo wá rí comment aláṣẹ mi náà, ó ti tó kárí act. Kódà ìkan tó lọ sọ̀rọ̀ ẹ̀ ń grand mufti ó nìyẹn nínú àwọn ẹlẹ́bọ tí wọ́n máa ń ṣépè fọlọ́n fún anabi tó máa ń tọwọ́ bọ Kùránì wá ń tu kùtù ó nìyẹn, ó di grand torí pé wọ́n yẹ̀yẹ́ ni ọ̀dọ̀ wọ́ àbẹ́ Èkó ìdẹ́ ni wọ́n ti mú abájọ tó fi ń ṣàdúrà fún ẹ. Ṣùgbọ́n inú tí wọ́n dùn pé àwùjọ àwọn mùsùlùmí ń dàrú, ìwọ ń fanu wájú pọ̀ mọ́ tìpàkọ́. At this age, la yakbuhu bil fata fi'lu tasabi wa aqbahu minhu shaykhun qad tafatta. Ọlọ́run àdàgbà yọwọ́ kọ́ ọlọ́mọdé ó tọ́ sí wa o. Èyí tó ń ṣe yẹn, múra sí i. Fàkílù ila sarfi layali, ẹ filẹ̀, ẹjọ́ múra sí i, ẹ filẹ̀. Wá sí bàbá wa Sheikh Adamu over 40 years ago, 30 years ago, wọ́n sì ń gbọ́ ní rédíò Lagos. Àwọn àwò bóyá wo lẹ́yìn pẹ̀lú tó ṣe yìí, bóyá wọn á play bá àṣì bẹ́ẹ̀ nìkan ṣe fẹ́ràn ayé yẹn jàṣe jẹ́ bí Felix Sola ṣe wà nínú kòtò gbogbo rádaràda yẹn nígbà tó bá kú tán, bóyá yẹn wà jẹ́ sọ́dákọ̀ járíà fún ẹ, àbórí burúkú járíà, àbí ìyà járíà, àbí ìbínú Ọlọ́run járíà. Àwò wa inda Allahi tajtami'ul khusum. Tẹ́yìn kan ya aládánwò, ẹ túmọ̀ fún wa, ṣe bẹ́ẹ̀ ìlàfà gbogbo ayé, ẹ túmọ̀ yẹn kò sí mọ̀. Fíkì òdo, náwù òdo, sọ́rífù òdo, musala hadith òdo, fíkì òdo, akhlaki òdo, muru'a òdo. Ẹ kí lóò fẹ́ fàyè yín ṣe gan? Tọ́jà ní kẹ́ pàtẹ tẹ̀fsíìrì ni kálájà má jẹ́ ẹ̀sùn náà. Ẹ wá rí kankan wí, ẹ wá dá ọ̀rọ̀ àwọn èèyàn lẹ̀. Ó mọ̀ ọmọ ni o, ó mọ̀ máa gba bí onítàsọ́wọ́ fún yẹn, ibẹ̀ náà ló fẹ́ gbà wọlé sí ilẹ̀ ẹni lára ẹni yàrá o. Wọn àwọn ọmọ wọn rí o, àdẹ̀gbà kankan lọ́dọ̀ wọn, ìta àdẹ̀jọ gbé dání yàtọ̀. Onísúnnà làwa, onísúfì làwọn. Àmọ́ àkọ́fù dọ̀rọ̀ rẹ̀ yìí, tabaníká wo lẹ́nu gbàtẹ́ni ti sọ pé àwọn ò sọ àwọn táwọn ń sọ tẹ́lẹ̀ yẹn mọ́, nígbà tí wọ́n ń sọ̀rọ̀ àwa náà àjọ ń kó bò wọ́n ní o, ẹ̀kọ́ dàrú o. Nígbà tó jọ ń sọ, àjọ ń kó bò wọ́n ní o. Ẹni wá lóun ò ṣe kinní yìí mọ́, ó túbá, ìwà bẹ̀rẹ̀ sí sọ táwọn àfọ onímọ̀ sọ nánú nahkum bi zawahir, kò sí tó kàn án pẹ̀lú kọ̀kọ̀ ẹ̀, in tó ń sọ yẹn náà láfi balùwẹ̀. Ṣé kì í ṣe pé bóyá ẹ àrùn àìṣe fáànù wọn rárá o, àìṣe o, kò jọra wọn rárá. Àmọ́ pòsí tẹ́ni í ṣe fún Islam, gbogbo èèyàn ní ta ní yaláṣọ, ta ló sèfù lórí àwọn ẹ̀, hátà àwọn sàhábà nàbì. Ẹ má jà ṣàbòsí náà. Ẹ̀yin kò tún wá jáde, ẹ tún máa hèlè ẹ̀ word best lórí kíni? Gbogbo ilé kí ó là ń rí tẹ̀fsíìrì tán ṣe, kí lòun tú kíní sọ, kò sọ kankan náà. Ẹ ẹ ẹ lè rí ikú àdìsí wo ló kà, ìkhtiláfù wo ló wà ń bẹ̀, ajá náà sì ó tún correct ẹ̀. Òdo òfò yìí náà ní gbéraga òfò. Ẹni tó bá sì bọ́ lọ́n jù ú, ọlọ́lọ́ ní alikiburi ya wùrìdà yìí, mo tó aṣọ ìmọ̀ Ọlọ́run, ẹni tó bá bá mi fa máa já mọ́ dànù lásọ, máa yá dànù. Ẹ̀sìn rẹ̀ ń ṣe ẹ̀sìn, wàláhì, Ọlọ́run kàn ṣe yín lẹ́yìn tí ò lójútì ni, ẹ̀ sì ní lójútì yẹn kẹ́ ẹ lè ṣẹ̀sìn yẹn dáadáa.
Tọ́ba ní òkè ẹgbẹ́ tẹ̀fsíìrì o, kóńkálùkù tó tẹ̀fsíìrì ṣe bá ń gbọ́ tẹ̀fsíìrì tí mufti ń ṣe tiwọn. Àbá àti ẹ̀fà taratara gba tí wọ́n ń sọ o, iṣẹ́ gbóńtà ń sọ làwọn náà faramọ́. Àmọ́ wallahi alazim, aburú tiwọn ó wà lẹ́sàjọkùnrin lọ. À ń bèlè, wọ́n ń ṣe dáadáa, wọ́n ń ṣe dáadáa. Tá a bá gbọ́dà kejì náà á jáde o, àmọ́ wọ́n ń ṣe dáadáa. Kí wàá ló dé tẹ̀yìn wá ya pé gbogbo èèyàn lẹ́ẹ̀mọ́ wá bùjẹ́? Wọ́n sọ fún kan náà sálàgbà, kí ló tó kí n fèsì sí gbogbo àwọn tó bá ń bú ẹ? Ó ní so make sense kí n máa bu ajá tó bá bù mí jẹ, kí n máa bú jẹ. Ẹ afa kan ní la tusari khinziran fil wahal, wọ́n máa bá ẹlẹ́dẹ̀já nù pọ̀tọ̀pọ̀tọ̀, ìwọ wàá dọ̀tí ẹ wa yatamatta'u huwa bidhalika, wọ́n máa wá gbádùn ẹ pé tó ń láìkì nìyẹn. So kí mufti náà wá stoop so low káwọn náà máa àwọn ṣé ẹ rí mufti, Ọlọ́run ní gbaṣọ yìí lára yín, yóò sì bá wa tó tún yín ṣe jù báyìí lọ, yóò tún bá wa fẹsẹ̀ yín lórí sunna nabi sallallahu alaihi wasallam. Tó ládùúgbò àtàwọn bàbá àtàná tó ń ṣe náà ni pé Ọlọ́run bá wa paná adẹ́bọrẹ́ rẹ bídí àṣetánì ńlẹ̀ gbé sunna nabi ga. Ṣóyé èyí tá à ń sọ yìí, àfi ojú rẹ yín o, ojú rẹ Ọlọ́run la fi wá o, torí fẹ̀kàn tẹ́lẹ̀ ẹ̀mí yìí wulẹ̀ títa Ọlọ́run láyà. So lọ́dọ̀ mùsùlùmí olóríire tó dá ìsìn mọ̀, wallahi kò gbọdọ̀ rẹ ní sí nǹkan kan ju wa bẹ̀sìn jẹ́ lọ. Kí ló dé? Kí ló dé? Àwọn kìfìrí mo ti wá rí tán lo yẹyẹyẹ ẹ ara èèyàn ó kọ ẹ ó lẹ́ẹ̀dán lé, níbo ló ti rí? Thumma nabtahil fanaj'al la'natallahi 'ala al-kadhibin. Gbogbo àtẹnì kò bá ti wá gba ìròrí tiẹ̀ tó ń rùn yẹn, wàá bẹ̀rẹ̀ sí máa yá wọn láṣọ. Kí ló ṣe ẹ̀? Kí ló ṣe ẹ̀? Ẹ ájì dẹ̀dẹ̀, kí ló ṣe ẹ̀? Dẹ́dẹ̀ mìíràn wọn náà. Kí ló fẹ́ fi lè ṣe at this age? O ti ń súnmọ́ 70 báyìí, Ọlọ́run dẹ̀ fún ẹ ní chance, o dẹ̀ ń ṣí lò. Ṣé bó ṣe fẹ́ máa lò gbèsè ayé rẹ̀? Ẹ ẹgbẹ́ nǹkan fún bàbá mufti wákà eléyìí fún wọn. Ń pè bàbá mufti, ẹ jẹun sókè, Ọlọ́run ló ṣe yín lólóríire, ẹni tí ó bá dùn mọ́ kó forí lálẹ́, oògùn kọ́ iṣẹ́ Olúwa ni. Kání alimufuti, Ọlọ́run Allah ló fà yín gòkè, ó fà yín gòkè, má jẹ́ ẹ jábọ́. Bàrẹ́ ní kẹ́ni tó fẹ́ fà yín wálẹ̀, sọ wọ́n dọ́kadà kan máa sáré kákan sáré kú dànù, kan sáré kú. Torí ìjókòó tẹ̀fsíìrì ló pèpè, ìjókòó ọ̀tẹ̀ ló ń ṣe, ìjókòó faniláṣọyà. Ìwọ náà dẹ̀ fẹ́ kọ́lọ́ ń bú ẹ láṣìírí, ìwọ náà dẹ̀ kọ́lọ́ mọ́ fún ẹ láṣẹra. Káwá tiẹ̀ sọ pé ní í ṣe nàftàrí àsọpọ̀ ṣe o, torí pé ìwé ṣe síkọ̀ oníròfò ni ẹ. Ṣé ìwọ tó ń parọ́ mọ́ ànábì, ìwọ tó dínà Àdìsá ànábì, ìwọ tó ń parọ́ mọ́ àwọn sàábé, ìwọ tó ń bẹnu àtẹ́lù wọn, ìwọ yẹn ló wà nítumọ̀ lọ́dọ̀ wa. So nàftàrí pé ó ṣe, Ọlọ́run ṣe gọ̀fúrú rahim mọ́ni abba ambele àgbàgbọ́ mẹ́rin ẹ̀ jáde. Tí ọba tí gbé ẹ kọ́ gbé wọn náà síbi kan pé bàbá o, bàbá fi àgbà ara wọ́n fi lọ wọ blue again, wàá mọ̀ lọ́rùn ìmẹ̀ntó náà iṣẹ́ ó gbọ́dọ̀ dákẹ́ ni. An-nutqu zaynun, an-nutqu zaynun was-sukutu salama. Kí ló dé? La taqulu fatubtala qad qulta abtulita àfáàkà Allah. Ọlọ́mọdé àdára múra sí i, nítorí nínà ló náà yẹn. Àwọn ilé kí ẹ wá sọ̀rọ̀ ayé dájá gbogbo gbalẹ̀ ń gbó. Kí ló dé? Sẹ́yìn nìkan ni, sẹ́yìn nìkan ni, sọ́fi ṣe yín ni. Ọlọ́run dákun, má dà wá láàmú, má ṣì wá lọ́nà o. Ẹ̀yin àbàbá wa lọrin, ẹ dìde sọ̀rọ̀ yìí, ẹ pàkíyèsí, ẹ mọ́kùnrin, ẹ mú, ẹ bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Tí ò bá ti gbọ́, ẹ̀yin náà fèsì. Òun bàlújẹ́ òjẹ́ kó jẹ́ kó mèlú tó lálàáfíà náà. Ó yájú sọba, ẹ wá rò bí yẹn tún lè ní ìmọ̀. Kò sọ̀rọ̀ lórí ẹ̀ ṣòye. So gbogbo ẹ̀yin aláṣẹ tẹ́ ń gbé kiri, owó padà tọ̀pọ̀lọpọ̀ yín. Ẹ dárúkọ ẹni yẹn, kẹ́ ẹ sọ bí tẹ́ ẹ ti rí níbi tó ti jẹ́rìn yẹn. Ẹ kéèyàn mọ́ wà ní ìtìjú at that age, ẹ wà ní ìtìjú, nǹkan kò wá fi yín lẹ́nu. Ẹ mọ̀ pé lè kéwìn lẹ́ fi lẹ́ ń disgrace iṣẹ́ tí bàbá tiẹ̀ ṣe ni wọ́n ń bàjẹ́ yẹn. Nígbà tó yẹ pé ọmọ lè kéwù bàbá tiẹ̀ ní jẹran ara èèyàn, ẹ̀dán lè kéwù bàbá tiẹ̀ òní ní ẹ̀dán lé àbí àwọn àdàbí àjẹ mufti, ariwo ṣẹlẹ̀, wọn sórí burúkú kiri, wọn dàlúrú kiri, wọn mọ bara wọn lórúkọ jẹ́. Ẹ̀yin náà ni ìwọ ìtọ́ gbé sókè yìí, ìwọ ló ti ṣubú lulẹ̀ yìí. Ah, ọlọ́mọdé dẹ̀dẹ̀ wùlé ojú olórí o. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.